Koiki Media bringing the world closer to your doorstep. Today, the 20th of September 2023, Koiki Media live at the High Court, the Upper Area Court at GRA Ilorin, Kwara State, concerning regarding the case of Abdulaziz Adegbola Tani Olohun, live at the GRA, the Upper Area Court at GRA Ilorin, Kwara State. The lawyers are here to give the update about the case. That is why we are live to update the people and the public. We are here to update the public about the case. So currently we are at the lawyer's chamber. The counsel to the accused, they are at his chambers. So the Ìṣẹ̀ṣe supporters are waiting for the lawyers to come and brief them. And today being the 20th of September 2023, Koiki Media bringing the world closer to your doorstep. We said before that the case was adjourned to 19th and 20th. That was last week. It was adjourned to this week. The magistrate court adjourned the case to 19th of September 2023, which is on Tuesday. That was yesterday. And the Upper Area Court adjourned the case to 20th of September 2023, which is Wednesday today. So that is why the supporters of Ìṣẹ̀ṣe are here and the Muslim supporters are also here. But the Muslim supporters, according to what we witnessed here, the police did an effective job today. They separated the Muslim supporters from the Ìṣẹ̀ṣe supporters today, which means they have adjusted to the claim that they are backing the Muslim supporters against the Ìṣẹ̀ṣe supporters. So that is what we witnessed here today. Koiki Media bringing the world closer to your doorstep. These are the Ìṣẹ̀ṣe supporters, as you can see them. They are just waiting for the lawyer. The lawyer is at his chamber. The lawyers are at their chambers. So the Ìṣẹ̀ṣe supporters are waiting. So, but you can't see any Muslim supporters also here, but they are somewhere around, but they were not allowed to follow the Ìṣẹ̀ṣe supporters anywhere because they were trying to prevent violence. That is what the police told the Ìṣẹ̀ṣe supporters, according to what they told with the press. Koiki Media bringing the world closer to your doorstep. So right now, the Ìṣẹ̀ṣe supporters are waiting. The Ìṣẹ̀ṣe supporters are waiting, and we are going to interview. We are going to interview some people. Pending the time. No, after the briefing, we are going to interview some people in case they have something to say. So we are still here. Koiki Media.
Yeah. My name is Kunle Omosa, one of the counsel representing
Please speak up, sir.
Azeez Adebola Talolohun at the Upper Area Court in Ilorin. We just left the premises of the court. The second defendant has been granted bail just because his bail application was not countered, while ours, the first defendant, his bail application was countered by the prosecution. I think they take solace in that, inflicting unnecessary pain on human beings.
Whichever way, the matter has been adjourned till Monday 25th for ruling on the bail application of our client, the first defendant, Azeez Adebola Talolo. That's all we have for the press for now.
But what's the name of the second defendant?
Alhaji Oluwotede.
Olowotede.
Yes, he was represented by Alhaji Adegoke.
What are you trying to say? He has been granted bail or what?
Of course, his bail application was granted today.
So While they adjourn the other one.
What we are telling us, we are coming on Monday to bail our person.
Very well, very well. The ruling on his bail application will be delivered on Monday, 25th of September.
Can you tell us, please? Can you tell what about the magistrate court, the yesterday's update? Can we just Briefing?
Yesterday was gone. We have addressed the press I don't think we should go back.
The press on that.
Okay. Yes, ẹ káàsán ẹ̀yin èèyàn wa. A ṣẹ̀ kúrò ní court, Upper Area Court ní Ìlọrin, níbi tí èèyàn wa ti ń jẹ́jọ́, Abdulazeez Adébọ́lá Talọ́lọ́run àti Olúwotedé, fún àwọn ẹ̀ṣẹ̀ kan tán kà sí wọn lẹ́sẹ̀, which they are bailable lábẹ́ òfin. Wọ́n lè fi wọ́n lẹ̀ pé wọ́n máa gbalé wá jẹ́jọ́, but a ti apply fún officially as directed by the court. A dẹ̀ ti move application wa lẹ́yìn àti adopt ẹ̀. Àwọn náà wọ́n move application, wọ́n dẹ̀ adopt ẹ̀, but court rise, wọ́n dẹ̀ padà, wọ́n ní in their wisdom, Monday làwọn máa lè grant, àwọn máa lè rule lórí application ti first defendant, ìyẹn ní Talọ́lọ́run Abdulazeez Adébọ́lá. The second person, Olúwotedé, wọ́n release yẹn lẹ́nu wípé kó máa gbalé wá jẹ́jọ́. So àní sùúrù di Monday. So we are getting there and I believe pé judiciary is up to the task.
Wọ́n dẹ̀ láwọn ò ní fẹjọ́ ṣèpè. We hope so and we pray so.
Yes.
Wọ́n ní ká lọ fọkàn balẹ̀.
All right.
Nǹkan tá a ṣe lánàá yẹn náà, ṣe yá ká transfer ẹ̀ àwa.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ bá lè rí àdúrà yẹn gbà.
Ǹjẹ́ ẹ má bínú sí wa o, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé tó ń wò yìí. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé tó ń wò yìí. Ẹ bá wa dá orúkọ yín sà fún àwọn aráalé tó ń wò yìí.
Kí n dá orúkọ mi, èmi ni olóyè Fádàrẹ Ògúnjìmí, Àràbà tìlú Ọ̀gbàgbà eré àbòkẹ́ni, tí mo jẹ́ PRO gbogbo àjọ Àràbà worldwide, tí Àràbà àgbáyé rán wá síbi ẹjọ́ Talọ́lọ́ àti gbogbo àjọ Àràbà àgbáyé àti gbogbo àjọ Àràbà rán wá.
Ǹjẹ́ ẹ ṣẹ̀ wà ní ibí lónìí ni àbí ẹ ti mú àbí
Mo ti wà bí láti jẹta lọ́dọ̀ Àràbà Àjàgbó, ibẹ̀ ni mo dé sí, ibẹ̀ ni.
Kí wá ní ohun tẹ wá witness lónìí?
Ẹ tí mo witness ibẹ̀ ni pé ibi tí ọ̀rọ̀ sì ń lọ, a sì dúpẹ́ lọ́dọ̀ ìfọ̀kànbalẹ̀ sí wa torí pé ta lọ́lọ́ náà Olódùmarè lọ́ba yọ lọ. Òde yìí, Ọlọ́run jẹ́ ká bèrè tó. Àmọ̀ràn tí mo fẹ́ gba ènìyàn wa ni pé ẹ má jẹ́ kí a káàárẹ̀ wá. Ibi tí à ń lọ yìí, wọ́n ní àwọn bàbá wa ní tàǹbá nájà ńlá wò nìkan ìwà ìwọ ọjà. Tẹ́ ẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ tí ò sí lọ́tún lọ́sì, ẹlòmíì tí wàá tún ti dàbẹ́ ni pé ó ti sún wa. Ṣùgbọ́n àwa táwọn wá tí wọ́n pé ká máa sojú dàbẹ́ ni tó jẹ́ pé ó di pípé á nǹkan ẹ̀sìn wọn ò dúró lórí ẹ̀sìn tó ń wáyé. Ọlọ́run ìjágbèrè tí ẹ dákun ọ̀rọ̀ wá, ẹ jẹ́ kí bá a ṣe wáyé. Kódà ká tó ọdún tàbá àwọn èèyàn tí wọ́n bá lè wá, tàbí ìdúró wà fún wa ní, tàbí kankan lọ́wọ́ ní, kẹ́ ẹ máa bá wọn sọ̀rọ̀ ká tó máa tún pọ̀ báyìí. Bí bá a ṣe rí àwọn igbó kejì bí wọ́n ṣe pọ̀, ọ̀sẹ̀ tí ó débẹ̀ tí wọ́n máa wọ̀ ẹ̀rọ máa fẹsẹ̀ àti abára àwọn náà tá a pọ̀. Wọ́n rí pàwọ́ tá a wá náà gbogbo ẹsẹ̀ wá tẹ ìjọba wa kókó ní wọ́n sì mú ìbẹ̀rù náà wà lọ́kàn wọn náà. Fún di èyí eléyìí, ẹ má jẹ́ ká fà rẹ̀ ọ̀kan, ẹ jẹ́ àtẹ̀lé ká gbà pé tiwa lÓlódùmarè ló sì bá ṣe.
Ní màmá wa ní ẹni tẹ́lẹ̀ bá wa sọ màmá.
Àràbà tìlú Ọ̀gbàgbà.
Ẹ ṣeun olóòtú. Orúkọ mi Ààrẹ ọbabìnrin Oníyemọja àgbáyé, àdúrà wa gbà òun àṣẹ. Ẹ bá a kóre yèyé o.
Kóre yèyé Ọ̀ṣun o.
Àdúrà wa gbà. Àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run, wọn ó ṣègbè lẹ́yìn wa. Ìṣẹ̀ṣe wa ò ní bàjẹ́. Ẹ torí kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé ọwọ́ ọ̀rọ̀gún àga, kò ní bàjẹ́ ńgbà tiwa. Àwọn ọba wa àtàwọn olóyè lóyè, adúpẹ́ ibi tẹ́ ti ń ràn wá lọ́wọ́ bọ̀, ibi ẹ ràn wá lọ́wọ́ dé lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Lágbára lọ́wọ́ Elédùmarè, á ṣàṣeyọrí. Ojú òní tí wà á kò ní jì sọ́fìn ayé. Lágbára lọ́wọ́ Elédùmarè, á ní yọ sọnù, á máa pọ̀ sí ni àní pẹ̀dé. Ìṣẹ̀ṣe kúkú lágbà, òun la bá ní ayé, òun la bá ní Ifẹ̀. Ifẹ̀ dẹ̀ lórírun gbogbo Yorùbá pátápátá. Lágbára lọ́wọ́ Elédùmarè, kò ní bàjẹ́ o. Àwọn alálẹ̀ wọn ó máa tì wá lẹ́yìn. Ọ̀rúnmìlà sọ nínú odù mímọ́ rẹ̀, ó sọ báyìí wípé orí wo bire kó gbé mi dé, ẹsẹ̀ wo bire kó sì mí yà. Ibi orí ń gbá wórè, àwo ogun ò mọ bẹ̀ bá rí balẹ̀ àkìdúró. Àwọn náà dífá fún Sàṣọ̀rẹ́ tó lọ rè bọ́rí ẹlẹ́wìí ẹbọláwó ní kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbi òrúbọ, ó ní ẹ̀rín mi àpàṣà, ẹni orí bá san lóyè òun ló ń jọba. Lágbára lọ́wọ́ Elédùmarè, orí tiẹ̀ náà á ṣègbè lẹ́yìn ẹ̀, orí á ṣègbè lẹ́yìn ẹ̀, orí á dá sí, orí á yọ nínú ìdààmú yìí. Gbogbo wa náà ta wá dúró, ta wá ń wá láti jọjọ́ ìta tí ń ṣe wàhálà lórí ẹ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, àní rí láburú o, àní rí dààmú, àní rí wàhálà, ọkàn wa balẹ̀. Bọ́rúbọyè bàbá mi, ẹ pẹ́ fún wa. Mo kí gbogbo ilé, mo kí.